Tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀, ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tí yín ó mọ̀ bá a di sí i làwọn ṣe wà ní hàn níkànnì amílẹ̀jẹ̀jẹ̀ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Gbogbo rẹ̀ ló rúni lójú, ọ̀rọ̀ ilé ayé ẹ̀kẹ́ ẹ̀dẹ́, ọ̀rọ̀ wọn di méjì, èmi là á tẹ̀lé. Oore ló pé, èèkà ò pé ni wọ́n ń wí. Wọ́n tún ní oore a máa dibi, ká ṣọ́ra ṣe, kárìn kápọ̀ yíyẹni yẹni, kárìn kápọ̀ yíyẹni yẹ èèyàn. Wọ́n ní ayé ò gbà bẹ́ẹ̀ mọ́, ká bá kùn múlẹ̀. Wọ́n ní ká bá kùn múlẹ̀, ká sọ ohun arífúnú. Aráalé ọ̀tún òfojú rewu ni ìmọ̀ràn ìkà ni tòsí ń gbà. Ká jáde ká jáde ká má wọlé ní tọ̀kan lé ń wí. Bí èèyàn jẹ́ onísùúrù, wọ́n á lórí ìdìbí ìgbín. Bí o bá tún sọ̀rọ̀, wọn á solúwa rẹ̀ di ẹlẹ́kọ̀ọ́ra. Àfàìmọ̀ káyé má payè mọ́ni nínú. Àfàìmọ̀ ojú tó níròyìn, ìròyìn lójú tó ní ìkànnì Ìyámọ̀yé TV rédíò nílùú Abẹ́òkúta. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ọ̀dẹ̀ òdùbí. A tún kú ọ̀sẹ̀ tuntun yìnrìnyìnrìn ní ètí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ jà náà lọ́n lára rẹ̀. Lágbára Ọlọ́run, òkèlè wa a máa pọ́n dòǹdẹ̀ fọ́bẹ̀ àdídùn. Ó ṣapá kan jà mọ́ láàárọ̀ yìí. Ẹyẹ ó fẹ́ fi apá kan fò láàárọ̀ yìí. Ẹ gbà wá bá a ṣe rí fún àkókò iná. Lágbára Ọlọ́run, á dùn fún wa gbọ̀ngbọ̀n kan sí. Àwọn àdójúkọ tí à ń là kọjá lọ́lọ́kan òjọ̀kan, fẹ́rẹ́fẹ́ ló kù a fẹ́ làjá lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo aláwọn bó ṣe ń lọ, ṣùgbọ́n lágbára Ọlọ́run, láìpẹ́ láìjìnà a ó kọrin àwa yìn ọ́. Láìpẹ́ láìjìnà a ó kọrin àfọpẹ́ fọlọ́run. Láìpẹ́ àkókò ṣòfò, kátàrí kókó sóde kó tó di pé a máa wọnú kùnkùndùn ìròyìn lóní sàn-án-sàn. Fún gbà báyìí ná lọ́wọ́ tá a wà yìí, 30 ìṣẹ́jú la ó máa fi ka àwọn ìròyìn wa, ní pàtàkì ìròyìn ojú tó àti àwọn ètò lọ́lọ́kùn òjọ̀kan. Bá méjì kọ́ o, fún ti ọ̀rọ̀ epo náà ni. Lágbára Ọlọ́run, á dáa fún wa, á yẹ wá, kò ní yẹ lẹ̀. Láìfà kókò ṣòfò, kókó àkọ́kọ́ tí mo kọ́kọ́ ká mú ni a bá pàdé nínú ìwé ìròyìn The Punch, níbi tí a ti kà á tó sọ pé Ọ̀ṣínbàjò, mo kí ẹ, mo kì ẹ́, bó o ṣe kúrò nípò wọ̀ọ́rọ́wọ́ láì tiẹ̀ já pátá ha, èèyàn yìí ni ẹ́ o. Eléyìí ò wọ́pọ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ní gbogbo àgbáyé tí wọ́n bá fẹ́ kúrò nípò kì í tẹ́ wọn lọ́rùn, níṣe ni wọ́n máa ń gúngi ọrùn. Ṣùgbọ́n ní tiẹ̀, ha, èèyàn dáadáa ni ẹ́, ó hùwà gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Adéyẹyè ló sọ eléyìí. Tálá Adéyẹyè, ẹ gbọ́ dáadáa nínú ìwé ìròyìn The Punch. Àkòrí kan náà lélẹ́yìí níbi tí ó ti jáde nínú ìwé ìròyìn The Guardian tó ń sọ pé ọdún 4 kejì tí mo máa lò nípò báyìí, ha, ẹ gbádùn mi dọ́ba, kódà ju ti àtẹ̀yìnwá lọ, torí pé àwọn iṣẹ́ kànrìnkànrìn, iṣẹ́ àkànṣe onídàgbàsókè lẹ́ ó jẹ̀gbádùn ẹ̀ dáadáa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Mákindé ló ń sọ eléyìí nínú ìwé ìròyìn The Guardian. Bákan náà, àkòrí kan lélẹ́yìí ní èyí tó ní ṣe pẹ̀lú ti owó ìrànwọ́ orí epo tí wọ́n yọ kúrò lága, tó sọ pé ẹgbẹ́ òṣìṣẹ́ yẹn, Nigeria Labour Congress, NLC, wọ́n kọ̀ láti lọ ṣèpàdé pẹ̀lú ìjọba àpapọ̀, tó sì jẹ́ pé ẹgbẹ́ olókoòwò nílẹ̀ Nàìjíríà yẹn, Trade Union Congress, TUC, àwọn nìkan náà bá ìjọba àpapọ̀ ṣèpàdé ní Aso Rock nílùú Àbújá o. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn Valid View Network.
Bákan náà, àkòrí kan dé léyìí náà nínú ìwé ìròyìn Vanguard níbi tí a ti kà á tó sọ pé mi ò gbọ́wọ́ sókè ìlú ìyàwó mi rí o. Ha, ta ló sọ bẹ́ẹ̀? Kó nítọ̀hún jáde síta kó wá takò mí. Ta ló sọ bẹ́ẹ̀? Ìyàwó mi kẹ̀, èèwọ̀, mi ò gbọ́wọ́ sókè ìlú rí. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo ló sọ eléyìí látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ìwé ìròyìn Vanguard ló taari ìròyìn yẹn sáré sí ìta lóde òní. Bákan náà, mo ti padà sínú ìwé ìròyìn The Punch níbi tí àtìrí àkòrí eléyìí náà tó sọ pé ní ìpínlẹ̀ Anambra, ẹgbaniẹlàjà, àwọn ọmọ èṣù, àwọn ọmọ kàságà, àwọn ọmọ olùbísà, àwọn ọmọ àlùsì òjòbára ti gbọ́ òdá ọ̀bàyéjẹ́ tí gángan wòlú, ìyẹn àwọn ajínigbé. Ó mà ṣe o, wọ́n jí ìránṣẹ́ Ọlọ́run kan gbé o, ẹgbaniẹlàjà. Ìròyìn yẹn ló sọ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á tú baba sílẹ̀, Ọlọ́run á tú ìránṣẹ́ Ọlọ́run sílẹ̀. Àkòrí kan ni ẹ gbọ́ dáadáa bí àsìkò bá tó. Bákan náà, àkòrí kan lélẹ́yìí náà nínú ìwé ìròyìn Daily Trust níbi tí a ti kà mọ́bẹ̀ tó ń kà pé ní ìpínlẹ̀ Sokoto, ọ̀rọ̀ gbogbo kì í sìn lẹ́nu afọ́kẹ́ẹ̀mù, àwọn ọmọ èṣù onísùmọ̀mí, àwọn agbébọn, wọ́n pa àwọn èèyàn 37. Bákan náà ni àwọn èrò àwọn èèyàn wọ́n tún farapa yánnayànna o, látàrí pé àwọn èèyàn kò ní owó tí wọ́n fẹ́ san fún àwọn ajínigbé. Ẹgbanilájà, àwọn ajínigbé, àwọn ọmọ èṣù, wọ́n ń bu àbùdá owó fún àwọn èèyàn wípé bẹ́ẹ̀ bá kọ̀ tí ẹ̀ dá owó yìí fún wa, òkú lẹ́lẹ́jà tà. Ṣùgbọ́n ó ṣe ní láàánú, onígbẹ̀yìngbẹ̀yìn wọ́n gbẹ̀mí àwọn èèyàn tí wọ́n tó jẹ́ 37. Ìròyìn ó bani lọ́kàn jẹ́. Bákan náà, àkòrí kan lélẹ́yìí náà nínú ojú òpó ìròyìn Valid View Network níbi tí a ti kà á tó sọ pé ní ìpínlẹ̀ Abia, iléeṣẹ́ ológun ó dóòlà àwọn aláboyún kúrò nílé tí wọ́n ti ń pèsè àwọn ọmọ kókó. Ojú òpó ìròyìn Valid View Network ló taari ìròyìn yẹn sóde. Ìròyìn yẹn ló ń sọ pé ẹ̀kẹ́láàpù àwọn ológun, ẹ̀kẹ́láàpù wọn, ẹ̀kẹ́láàpù wọn. Àkòrí kan lélẹ́yìí náà nínú ìwé ìròyìn New Telegraph níbi tí a ti kà á tó sọ pé irọ́ ni wọ́n ń pa, Akérèdọ́lù òkú o, èèwọ̀, èèwọ̀, ikú kì í pẹ̀tà lójú ran o, ikú kì í pẹ̀tà, á ní ikú kì í pẹ̀tà lójú ran, kókókó lára bàbá wà o. Ìjọba ìpínlẹ̀ Ondo ló ń sọ eléyìí láàárọ̀ yìí. Ìwé ìròyìn New Telegraph. Ẹ jẹ́ kí n lo àkòrí eléyìí kí n fi káàdì kókó nílẹ̀ káwá kán lu kùnkùn ìròyìn lórí sàn-án nínú ìwé ìròyìn Nigerian Tribune. Ń ṣe lọ́kọ mi ń ṣe bí ẹlẹ́mìí géṣà o, látàrí bó ṣe jẹ́ pé àwọn ọmọ mẹ́rin tí mo bí, gbogbo wọn ni wọ́n jẹ́ obìnrin, kì í fẹ́ mi rí o. Èmi àtàwọn ọmọ ń ṣe ló pa wá tì. Onínú burúkú, onínú burúkú, onínú burúkú, ògùn òṣì lọ́kọ mi. Ilé ẹjọ́ ẹ pín wa níyà kó ní kálukú máa lọ, eléyìí kì í ṣọkọ. Ìyàwó kan ló sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Nigerian Tribune. Ọládòkè Adéolú lórúkọ tèmi, mi lọ́mọba gúnlóyè bí òyìnbó ogunlẹ̀njú àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka àpolówó ọjà wa, ká lọ kóná mú táǹtà kó tó di pé a máa wọnú kùnkùndùn ìròyìn lóníṣàǹsàn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those who work in the traveling agency business, it is a rocket science.
Ẹ káàbọ̀ padà.
That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa.
World. Do you want permanent residential visa, tourism visa, student visa to places like Europe, America? It's no big deal to us at Tausaf Travel Tour. Our years of expertise speaks volume for us. Let visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer our services to our Muslim faithfuls. What are you waiting for? Consult at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money to Tausaf.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Zaino. When we talk of top-notch fashion, quality materials and cloth, House of Zayana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bag tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn àǹkà wákàtí ọjọ́, designer sunglasses pẹ̀lú àwọn gbogbo nǹkan gbafẹ́ ló gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámikàmi ni ó rà, èmi ni ó mú. Mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Zayana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House Redeemed Church, Agape Parish, Ọlọ́run, Abẹ́òkúta, lórí House of Zayana, 081688618. House of Zayana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ẹ káàbọ̀ padà. Ojú ń tó níròyìn, ìròyìn lójú ń tó ní ìkànnì Ìyámóye TV rédíò nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé bá a ṣe ń sọ fún wa ní gbogbo ìgbà, ẹ lè darapọ̀ mọ́ wa bẹ́ẹ̀ ṣe ń wò wá kérékété lórí ìkànnì YouTube, Facebook, Instagram, TikTok àti Twitter. Gbogbo àwọn ìkànnì káàkiri la wà láfikàlẹ̀ sí. Bákan náà, bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín ní ọ̀rọ̀ọ̀rún, ẹ pín ní gbagba láti ẹsẹ̀ kùkú tó fi dé gbogbo àgbáyé. Ẹ má gbàgbé, ẹ lè wá darapọ̀ mọ́ wa láti bá yín polówó àwọn ọjà tí ẹ̀ ń tà lọ́lọ́kùn òjọ̀kan. Ẹ tà níta kọ́mọ ẹranko kó tó tà. Ìròyìn lónísànsàn, ìròyìn tí mo gbámú ní ìròyìn níbi tí a ti rí kà níbẹ̀ pé ẹnìkan tó jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, nílẹ̀ Nàìjíríà, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Ṣọlá Adéyẹyè, ó ti ṣàpèjúwe igbákejì ààrẹ tẹ́lẹ̀, ìyẹn eléyìí tó ṣẹ̀ kúrò nípò báyìí, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ní bó ṣe kúrò nípò wọ́ọ́rọ́wọ́ láì fapájánú tàbí láì hùwà pé tìpátìkúùkù n kò ní kúrò nípò. Ó jẹ́ kó di mọ̀ pé ohun tí Ọ̀ṣínbàjò ṣe yìí, ó jẹ́ ohun ìwúrí ńláńlá ní bóyá jẹ́ pé ó fi ìwà hàn gẹ́gẹ́ bí èèwọ̀ ọmọlúwàbí tó sì kúrò nípò náà wọ̀wọ́rọ́wọ́. Ó jẹ́ kó di mọ̀ pé eléyìí ò fi bẹ́ẹ̀ wọ́pọ̀ láàrin àwọn olóṣèlú, níbi gbogbo wa ṣe mọ̀ pé lágbàáyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú ló jẹ́ pé tí wọ́n bá fẹ́ kúrò nípò, kì í tẹ́ wọn lọ́rùn, níbi wọn yóò ṣe máa fa wàhálà kan tàbí òmíràn òun rògbòdìyàn. Ó ní ṣùgbọ́n Ọ̀ṣínbàjò yìí, èèyàn dáadáa ni bó ṣe fira rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọlúwàbí ènìyàn. Ẹni tó ti gbà kan jẹ́ akójànú ilé nílé ìgbìmọ̀ keje náà ló sọ̀rọ̀ yìí lánàá nílùú Àbújá lákòókò tí àwọn oníròyìn tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ohun tó ṣokùnfà ọ̀rọ̀ Adéyẹyè ní bí Ọ̀ṣínbàjò àti ìyàwó rẹ̀, yẹn ìyàwó Ọ̀ṣínbàjò Dọ́lápọ̀, níbi wọ́n ṣe balẹ̀ gùdẹ̀ sí pápákọ̀ òfurufú àgbáyé nìyẹn ti Muritàlá tó wà nílùú Èkó lọ́sẹ̀ tó kọjá, lẹ́yìn bí wọ́n ṣe gbé agbára sílẹ̀ wọ́ọ́rọ́wọ́ ní lẹ́yìn tí wọ́n búra fún ààrẹ tuntun tí a ṣẹ̀ ní lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Ní ó jẹ́ ohun tó dùn mọ́ni nínú Láti rí Yẹmí Ọ̀ṣínbàjò àti ìyàwó rẹ̀ níbi wọ́n ṣe dé sí pápákọ̀ òfurufú nígboro Èkó láì hùwà ìgbéraga gẹ́gẹ́ bí ẹni tó ti dipò pàtàkì kan mú lórílẹ̀‐èdè Nàìjíríà rí. Ó ní kódà Yẹmí Ọ̀ṣínbàjò kò fira rẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tó dipò mú rí o. Ó ní tó bá jẹ́ àwọn ẹlòmíràn ni, ńṣe ni wọn yóò sọ fún àwọn alátìlẹyìn wọn, àwọn òṣìṣẹ́ wọn àti àwọn tí wọ́n fẹ́ wọn o wípé wọ́n gbọ́dọ̀ wá pàdé àwọn tìlù tìfọn. Bákan náà, ó ní ńṣe ni èrò yóò pọ̀ bìbà lẹ́yìn àwọn ènìyàn yìí. Ó ní ṣùgbọ́n tí Yẹmí Ọ̀ṣínbàjò kò rí bẹ́ẹ̀ o, nítorí pé ó kàn dé sí pápákọ̀ òfurufú náà wọ́ọ́rọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni tí kò tiẹ̀ nípò pàtàkì kan tó dì mú rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní eléyìí gangan ó ṣàfihàn Yẹmí Ọ̀ṣínbàjò gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ìwà ọmọlúwàbí. Ó ní ohun tó dáa gbáà ni Yẹmí Ọ̀ṣínbàjò ló ṣe o. Ìwé ìròyìn The Punch ló ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bó tún fò fẹ̀rẹ̀ bó náà mú ìròyìn míì, ṣé bí a bá fi ìlú Fẹ́mi lóyè sípò, ó gbọ́dọ̀ mọ ohun tó yẹ ní ṣíṣe ní èyí tí yóò mú inú àwọn aráàlú dùn, ní èyí tí wọn kò ní kábàámọ̀ pé kí la yàn sípò sí. Ajá fún ìròyìn yìí níbi tí a ti kà pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn Ṣèyí Mákindé ó ti ṣàlàyé ọ̀rọ̀ o pé ọdún 4 òun léyìí tí òun yóò lò nípò báyìí, ó ní yóò kún fọ́fọ́fọ́ fún iṣẹ́ àkànṣe onídàgbàsókè àti ìtẹ̀síwájú. Ó ní kódà iṣẹ́ eléyìí yóò kúnjú ti àtẹ̀yìnwá lọ ní èyí tí òun kọ́kọ́ ṣe nínú ètò ìṣèjọba ọlọ́dún 4 o. Gbogbo àwọn ọ̀rọ̀ yìí ní Ṣèyí Mákindé ló sọ níwájú àwọn èèyàn nílé ìjọsìn lánàá. Ó sọ̀rọ̀ yìí nílé ìjọsìn Cathedral ti Pétérù Mímọ́ tó wà ní Arẹmọ nílùú Ìbàdàn tí í ṣe olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́. Àjọ akóròyìnjọ nílẹ̀ Nàìjíríà ó jábọ̀ rẹ̀ pé gómìnà náà ló ṣe ìdúpẹ́ nílé ìjọsìn náà láti fi ẹ̀mí ìmoore hàn àti láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bí àwọn ènìyàn tún ṣe yàn sípò gẹ́gẹ́ bí gómìnà ní èyí tí yóò tún lo ọdún 4 mìíràn gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó lo àkókò náà láti dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn àti Ọlọ́run. Gómìnà ṣàlàyé pé pẹ̀lú àtìlẹ́yìn àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń fi ṣe àwọn iṣẹ́ àkànṣe lóríṣiríṣi fún ọdún 4 àkọ́kọ́ ní èyí tí òun lò nípò. Ó ní ní báyìí òun ní ìgbàgbọ́ wípé àwọn ènìyàn yóò tún ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ nínú ọdún 4 kejì ní èyí tí òun yóò tún lò nípò gẹ́gẹ́ bí gómìnà láti lè jẹ́ kí àwọn iṣẹ́ àkànṣe yìí kó tún máa tẹ̀síwájú. Ó ní ojú ìwòye táwọn ènìyàn máa ń ní pé bí àwọn gómìnà bá lè dépò lẹ́ẹ̀kejì pé wọn kì í ṣiṣẹ́ kan bí kò ṣe kí wọ́n kówó òlú jẹ, kí wọ́n kówó òlú mì sí àpò ara wọn. Ó ní eléyìí kò ní ṣe mọ́ òun ní ara o, nítorí pé òun ti pinnu pẹ̀lú bí àwọn ènìyàn ṣe ṣe àtìlẹ́yìn fún òun pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run tí òun sì dépò náà. Ó ní kódà iṣẹ́ ní èyí tí òun yóò ṣe nínú ọdún 4 tí a wà yìí, ó ní yóò tún làmìlaka ju ti ọdún 4 àkọ́kọ́ lọ o. Ó ní òun ti fi ara tòun jìn láti sin àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ dáadáa, kódà ju ti ètò ìṣèjọba ní èyí tí òun kọ́kọ́ ṣe fún ọdún 4 àkọ́kọ́ lọ. Ìwé ìròyìn The Guardian ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà, mo tún fò fẹ̀rẹ̀ dé bí a ti kà á pé lánàá tí ṣe ọjọ́ Àìkú ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ olókoòwò nílẹ̀ Nàìjíríà ni wọ́n ṣèpàdé nílé ìgbé ààrẹ nílùú Àbújá. Ṣùgbọ́n ìròyìn jábọ̀ rẹ̀ pé ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà yẹn Nigerian Labour Congress NLC wọ́n gúngi ọrùn níbi wọ́n ṣe kọ̀ láti yọjú sí ìpàdé náà o. Ìpàdé yìí ló bẹ̀rẹ̀ láago 5 nírọ̀lẹ́ gẹ́gẹ́. Eléyìí ló sì ní í ṣe pẹ̀lú àwọn ohun tó jẹyọ nípa yíyọ owó ìrànwọ́ orí epo kúrò níbi ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà níbi wọ́n ṣe kéde rẹ̀. Bí abárántí, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣèpàdé lọ́jọ́rú pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n ńṣe ni ìpàdé yìí ni ó forí ṣọpọ́n o. Ìròyìn ṣàlàyé pé ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà wọ́n ti fi lé dandan gbọ̀n wípé kí àwọn tó tilẹ̀ gbọ́ ohunkóhun tàbí ṣèpàdé pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ dá epo padà yẹn jálẹ̀ epo, wọ́n gbọ́dọ̀ dá padà sí náírà márùndínní 295 náírà bí a ṣe rà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn ₦195, kó tó di pé àwọn yóò jókòó ṣèpàdé pẹ̀lú ìjọba àpapọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, kò sí ohun tó jọ o. Bákan náà ni NLC ló ṣàlàyé pé kò sí ètò kan nílẹ̀ tí yóò mú ẹ̀dínkù bá ìnira tí àlékún orí owó epo yìí ní èyí tí ó ti ṣokùnfà. Ó ní tá a bá wò dáadáa, ó ti lapa búburú lára ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, níbi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi wọ́n ṣe ń ké ṣáṣá tí wọ́n ń ké ṣoṣo. Ó ní òun ní tòun ò yẹn ẹgbẹ́ òṣìṣẹ́ NLC, òun kò ní ṣèpàdé kan pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí kò ṣe kí wọ́n kọ́kọ́ dá epo yìí padà ná sí bó ti wà tẹ́lẹ̀ kí àwọn tó lè tẹ́tí gbọ́ ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ bá fẹ́ bá àwọn sọ. Ìwé ìròyìn Valley View Network ló ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, à ń tẹ̀síwájú nínú ìròyìn ojú ntó gẹ́gẹ́ bí a ti kà pé igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Lucky Ayédàtiwá, ó ti tako ọ̀rọ̀ kan o níbi wọ́n ṣe pè lẹ́jọ́ pé ó ń gbọ́ sókè lu ìyàwó rẹ̀. Ó ní eléyìí kò ṣẹlẹ̀ rí, kò sì ní ṣẹlẹ̀ títí tí Jésù yóò fi dé o. Ìyàwó igbákejì gómìnà yìí ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Olúwaṣeun. Ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ ẹgbẹ́ náà ní Àwùjọ Ìrúlágbára fún àwọn Obìnrin, ìyẹn Society for Women Empowerment, ni wọ́n fi ẹ̀sùn kan igbákejì gómìnà pé ó di ẹ̀ẹ̀mejì ní bó ṣe ń ṣẹlẹ̀ sí léraléra tó ń ṣíwọ́ sókè lu ìyàwó rẹ̀ láàrin oṣù 4 o. Wọ́n ní àwọn tako ìhùwà búburú yìí, ṣùgbọ́n nígbà tí igbákejì gómìnà tí ó máa lanu sọ̀rọ̀, ó ní kò sí nǹkan tó jọ o. Alámòójútó ẹgbẹ́ náà nílẹ̀ Nàìjíríà yẹn Dámilọ́lá Charles, nínú àtẹ̀jáde tó fi lé àwọn oníròyìn lọ́wọ́ nílùú Àkúrẹ́ tí í ṣe olúlu ìpínlẹ̀ Ondo, ó fi ẹ̀sùn kan Ayédàtiwá pé ńṣe ló máa ń lu ìyàwó rẹ̀ níwájú àwọn òṣìṣẹ́ àti àwọn ọ̀rẹ́ rẹ̀. Charles ó ṣàlàyé ọ̀rọ̀ pé àṣà búburú gbà ní àṣà yìí ní èyí tí àwọn sì lòdì sí. Ó ní bí àwọn ṣe ń lòdì sí àti bí àwọn ṣe ń polongo lòdì sí ìwà búburú báyìí láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ó ní eléyìí kò yọ àwọn tó dipò kànrìnkànrìn mú o. Ó ní kódà tó fi mú àwọn olóṣèlú. Ó ní ní báyìí àwọn ti ṣetán láti gbé pẹ́rẹ́kí kaná pẹ̀lú igbákejì gómìnà yẹn Ayédàtiwá. Ṣùgbọ́n ó ní ṣùgbọ́n nígbà tí Ayédàtiwá tí ó máa fèsì ọ̀rọ̀, ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá, pé irọ́ gbà ni wọ́n ń pa mú un. Igbákejì gómìnà ìyẹn Ayédàtiwá, ó ní òun kò lu ìyàwó òun rí o, àti pé ẹjọ́ tí ẹgbẹ́ náà pè ó jẹ́ ẹjọ́ ní èyí tí kò nẹ́sẹ̀ ńlẹ̀ rárá, àti pé àhesọ̀rọ̀ gbáà ni. Ìwé ìròyìn Vanguard ló sì ní púpọ̀ ìròyìn yẹn láàárọ̀ òní. Súnmi sókè díẹ̀ náà jẹ́ ń dátọ́ mi. Ẹ káàbọ̀ padà. Ojú ntó níròyìn, ìròyìn lójú ntó ní ìkànnì Ìyámọ̀yé TV rédíò nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé, ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì Facebook, YouTube, Instagram, TikTok, Twitter, gbogbo àwọn ìkànnì yẹn la wà. Bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ má gbàgbé, ẹ má joyè adánìkànjọpọ́n, ẹ máa pín kí àwọn tó kù náà kí wọ́n lè láǹfààní láti jẹ àǹfààní àwọn ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ lè gbé àwọn ọjà yín wá ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. À ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó níwọ̀nba àsìkò rébété tó kù yìí. Gẹ́gẹ́ bí a ti kà á, iléeṣẹ́ ológun tó jẹ́ ọ̀wọ́ 14 lẹ́kùn Ohafia ní ìpínlẹ̀ Abia ni wọ́n ti kọlu ibùba kan lánàá tí wọ́n ti ń pèsè àwọn ọmọ kókòkó, àwọn ọmọ ìkókó, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ léńjeléńje o, níbi wọ́n ṣe dóòlà àwọn aláboyún amóṣùmọ́mọ́jọ́ tí iye wọn jẹ́ 21 tí wọn yóò bí tèmítọ̀la o. Bákan náà ni àwọn ológun yìí ni Ọlọ́run tún lò wọ́n láti dóòlà àwọn ọmọ kéékèèké méjì, àwọn ọmọ léńjeléńje, ìkan ọkùnrin nígbà tí eléyìí tí ó jẹ́ ìkejì jẹ́ obìnrin o. Ìròyìn ṣàlàyé pé wọ́n bá ẹni tó máa ń dáná yẹn tí wọ́n gbà tí ó jẹ́ olópò fún àwọn tó ń ṣiṣẹ́ láabi náà níbẹ̀ o. Ọwọ́ bà á níbi wọ́n ti mú un. Bákan náà, Ìròyìn jẹ́ kó di mọ̀ pé ẹnìkan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Catherine Onyechi Nwagma ni ó ní ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi yìí, ṣùgbọ́n ẹni tó jẹ́ ọ̀gá tó tún ní ibùdó tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi yìí, òun náà ó na pápá bóra o. Ẹni tí ó ń dáná fún wọn yìí ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Catherine Onyechi Nwagma, ṣùgbọ́n ẹni tó ní ibùdó yìí gangan ó na pápá bóra nígbà tí àwọn ológun náà tí wọ́n ṣe ìkọlù síbẹ̀. Ìròyìn ṣàlàyé pé obìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mma Achumba tó ní ibi tí wọ́n ń lò yìí ni ó ń gbé nítòsí kan tí wọ́n ń pè ní Umupeyi níjọba ìbílẹ̀ Isiaka Egwa. Òun ló ń ṣiṣẹ́ láabi níbùbá yìí, níṣe ló ṣiṣẹ́ láabi yìí ní bó ṣe ń dín mọ́ bí ẹni pé ó ń lo ibùdó náà láti máa fi tọ́jú àwọn ọmọ aláìlóbìí, láì mọ̀ wípé iṣẹ́ láabi ló fi ń ṣe sápò ara rẹ̀. Kódà ó tún forúkọ ibùdó náà sílẹ̀ lọ́dọ̀ ìjọba o, láì mọ̀ wípé iṣẹ́ láabi ló fi ń ṣe láti àìmọye ọdún sẹ́yìn kó tó di pé àṣírí tú níbi àwọn ológun níbi wọ́n ṣe ṣe ìkọlù sí ibùdó náà tí wọ́n sì dóòlà àwọn èèyàn tí wọ́n wà nínú ìgbèkùn náà. Ìwé ìròyìn ojú òpó ìkànnì Valley View Network ló ní ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lo ìròyìn eléyìí kí n sáré mu kó tó di pé a ó fi gígùn fún tòní. Gẹ́gẹ́ bí a ti sọ fún aṣáájú pé 30 ìṣẹ́jú ni a ó máa lò ní àkókò tí a wà yìí ná. Ẹ jẹ́ kí n lo ìròyìn eléyìí níbi tí a ti kà pé ìránṣẹ́ Ọlọ́run kan nínú ìjọ Àgùdà yẹn dáọ́sìsì tó wà ní Nnewi, ìránṣẹ́ Ọlọ́run yìí ni wọ́n ń pe orúkọ rẹ̀ ní Stanley Mbamara, ní àwọn ọmọ èṣù ni wọ́n ti palẹ̀ rẹ̀ mọ́ báyìí. Ìṣe ni wọ́n he baba bí ẹni he ìgbín lárọ̀dá òjò. Wọ́n palẹ̀ baba oníbaba mọ́ ní ìpínlẹ̀ Anambra o. Ìròyìn ṣàlàyé pé àwọn ọmọ èṣù tí wọ́n ń ṣọṣẹ́ káàkiri ìpínlẹ̀ náà ni wọ́n jí ìránṣẹ́ Ọlọ́run yìí gbé nígbà tó ń darí bọ̀ nínú ọkọ̀ rẹ̀ láti Ọ̀ká lọ sí Nnewi ní ibi tó ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ o. Ilé ìjọsìn Àgùdà tó jẹ́ dáọ́sìsì lẹ́kùn Nnewi ló sọ̀rọ̀ yìí lópin ọ̀sẹ̀ tó kọjá ní bó ṣe kàn sáwọn ìránṣẹ́ Ọlọ́run àti gbogbo àwọn ọmọlẹ́yìn Jésù wípé kí wọ́n kún fún àdúrà o, kí Ọlọ́run kó tú ìránṣẹ́ Ọlọ́run náà sílẹ̀, kí Ọlọ́run kó tú ìránṣẹ́ Ọlọ́run náà sílẹ̀ nínú ìgbèkùn àwọn ọmọ èṣù yìí. Nínú àtẹ̀jáde kan láti ọwọ́ ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n pe orúkọ rẹ̀ ní Raphael Ezeogo, ó ṣàlàyé pé ìránṣẹ́ Ọlọ́run tí àwọn ọmọ èṣù yìí tí wọ́n jí gbé yìí ló tún jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ ifáfitì Nnamdi Azikiwe tó wà ní Awka. Ó ní lópin ọ̀sẹ̀ nígbà tó ń darí bọ̀ wá láti wá síbi tí ó ti ṣiṣẹ́ ìránṣẹ́ ìyẹn lẹ́yìn tó ti lọ gba ẹ̀kọ́ nílé ẹ̀kọ́ ifáfitì tí ó ti ń kẹ́kọ̀ọ́, nígbà tí ó ń bọ̀ ní àwọn ọmọ èṣù yìí ni wọ́n dá lọ́nà tí wọ́n sì jí gbé o. Ó ní kí àwọn èèyàn kí wọ́n má ṣàfihàn o láti máa tẹ̀síwájú nínú àdúrà gbígbà, nítorí pé òun ní ìgbàgbọ́ wípé lágbára Ọlọ́run láìpẹ́ láìjìnà Ọlọ́run yóò tú ẹni yìí sílẹ̀ kúrò nínú ìgbèkùn àwọn ọmọ èṣù yìí tí yóò sì padà bọ̀ wálé láyọ̀ àti àlàáfíà. Ìwé ìròyìn The Punch ló sì ní púpọ̀ ìròyìn yẹn láàárọ̀ òní. Ẹ jẹ́ kí a fi gígùn fún tòní nínú ìròyìn ojú tó. Ẹ darapọ̀ mọ́ wa bí a ṣe ń sọ fún wa ní gbogbo ìgbà pé a wà lórí ìkànnì Facebook, YouTube, Instagram, TikTok àti gbogbo àwọn ìkànnì káàkiri ní a ta gbòǹgbò sí. Ẹ má gbàgbé, wọ́n ní ìpolówó ńlá gúnmọ̀wò. Ẹ gbé ọjà yín wá ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ẹ tà báyìí ní tà kí ọmọ ẹranko kó tó tà. Ó ní ó ṣe wọn lọ́bẹ̀ẹ́ ṣeun gbogbo ẹ̀ tí ẹ bá fi bẹ̀ jẹ́ fún tòní alù lọ́gọ̀ọ́ ni pé ẹ ṣe é pọ̀. Apá púpọ̀ lọ́wọ́ Wálé Elégbèdé, òun ló jẹ́ kẹ́ ẹ máa rí wa wò kérékété nílé. Bákan náà Ajé Ariscott, òun ní ọlọ́wọ́ bọ́tìnì tó ń gbé sókè tó ń gbé wálẹ̀. Ọládòkè Adéolú olórúkọ tèmi, èmi lọ́mọ bá gúnlọ́yè bí òyìnbó ogun lẹ́yìn àgbéṣẹ̀yẹ ọmọ ọlọ́ba méjì ló lágbára Ọlọ́run. Ọ̀sẹ̀ yìí á dùn fún wa gbogbo akùn sí. Ẹ ṣeun, ẹ̀ lẹ́ńbẹ̀ wọn o.